Bó bá ṣe jẹ́.
Fún ìgbà kejì, wọ́n tún purọ́ ikú mọ́ Lérè Pàímọ́ onítìátà. Wọ́n kéde ikú olóyè Lérè Pàímọ́ lójijì, bẹ́ẹ̀ ẹ̀dá onílé ọlá ń bẹ nìbàdàn tó ń fapá ewúrẹ́ jiyàn. Láàjìn alẹ́ ọjọ́ Jímọ̀ mọ́jú ọjọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ 27 oṣù kọkànlá ọdún yìí níròyìn gborí ayélujára kan pàgbọ́jẹ̀ òṣèré tíátà ní olóyè Lérè Pàímọ́, ẹni tọ́pọ̀ èèyàn mọ̀ sí Ẹ̀dá Onílé Ọlá, ti jáde láyé. Wẹ́rẹ́ báyìí láhesọ ọ̀hún bẹ̀rẹ̀ nígbà tí ọkùnrin kan túfọ̀ ikú bàbá ẹni ọdún 76 yìí lórí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ rẹ̀ tí wọ́n ń pè ní Facebook. Bóun ṣe gbé ìkéde náà síbẹ̀ làwọn olólùfẹ́ àgbà òṣèré yìí ti ń banújẹ́, bẹ́ẹ̀ làwọn tí yóò tún ìròyìn ọ̀hún kéde náà sì ti túbọ̀ ń polongo kí gbogbo ayé lè mọ̀ pé igi ti dánú igbó àwọn òṣèré tíátà, àjànàkú ti sùn bí òkè láwùjọ àwọn amúlùúdùn tó mọ rírì iṣẹ́ ọpọlọ. Bí ròyìn ìbànújẹ́ yìí ṣe ń gbilẹ̀ làwọn olólùfẹ́ bàbá náà ń fìbànújẹ́ ọkàn wọn hàn sí ìròyìn ìpapòdà ẹni wọn tó lọ. Nígbà tílẹ̀ yóò fi mọ́, ọ̀rọ̀ náà ti kúrò láàrin àwọn Nígbà tílẹ̀ yóò fi mọ́, ọ̀rọ̀ náà ti kúrò láàrin àwọn ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ lórí ẹ̀rọ ayélujára nìkan. Àwọn oníròyìn pàápàá ti sọ diṣẹ́, ó sì di ojúlówó ìròyìn tí wọ́n ń kọ lákọ̀gbà, ó ti dohun tí wọ́n ń fọ́n kiri orí ayélujára. Lóòótọ́ làgbà ti dé sí Ẹ̀dá Onílé Ọlá tí ó lè ta kébékébé gẹ́gẹ́ bó ṣe ń ṣe nígbà tó wà ní Ṣàngó Òde, ṣùgbọ́n kò sí nǹkan tó ṣe bàbá náà, kò ṣàìsàn, bẹ́ẹ̀ ni kò kú. Ẹ̀dá Onílé Ọlá ń bẹ nílé ẹ̀ nìbàdàn tó ń fapò ewúrẹ́ jiyàn, tó sì ń jẹ̀ka, tó ń mú nǹkan yangan lé e. Alūkkóró ẹgbẹ́ àwọn òṣèré tíátà lórílẹ̀‐èdè yìí, Ọmọọba Adéjọwọ́n Olúfẹ́mi, ló kọ́kọ́ tako àhesọ ìròyìn ọ̀hún nínú àtẹ̀jáde tó fi síta nídàájí kùtù Sátidé. Ó ní káwọn èèyàn yàgò fún ìkéde àlùsí ìròyìn yìí, kò sí nǹkan kan tó ṣe bàbá ẹgbẹ́ àwọn. Ṣé olóyè Pàímọ́ lálága ìgbìmọ̀ májẹ̀ẹ́bàjẹ́ ẹgbẹ́ ANTP jákèjádò gbogbo Nàìjíríà. Ẹ̀dá Onílé Ọlá fúnra ẹ̀ tí wàá jáde sọ̀rọ̀ láàárọ̀ ọjọ́ Sátidé yìí kan náà. Ó lálàáfíà lòún wà, kò síkú kan lójú tòun. Gẹ́gẹ́ bó ṣe sọ, gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, èmi Ọlálérè ọmọ Ọ̀ṣun Pàímọ́ MFR ni mo wà láyé, mo wà láàyè o. Àwọn oníṣẹ́ ibi tí wọ́n ń gbé ìròyìn kiri pé mo ti kú láti òru òní, àwa ò ní ṣépè fún wọn o, ṣùgbọ́n ẹlẹ́dàá mi yóò máa ṣèdájọ́ fún wọn. Àlàáfíà ni mo wà. Báyìí ni bàbá náà sọ. Ṣùgbọ́n nígbà tó sọ̀rọ̀ dé ààyè ibì kan, bàbá tó ṣeré Ògbórí Ẹlẹ́mọ̀ṣọ́ tí gbogbo ayé gbádùn yìí kò lè pa ẹ̀dùn ọkàn rẹ̀ mọ́ra mọ́. Nígbà náà ló sọ̀rọ̀ bíi gbólóhùn kan èpè, ó pèdè bíi gbólóhùn kan asán. Ó ní, mo wáá fi àsìkò yìí sọ pé gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, gbogbo ẹni tó bá ro kúrò yín, ọ̀sán gangan ni wọ́n ń gbọ́ kú aró, òjijì làfọ́n wọ̀, inú ilé wọn lẹ́ ò sì máa gbúròó ikú o. Títí tá a fi parí àkójọ ìròyìn yìí, alàgbà Lérè Pàímọ́ wà lálàáfíà nínú ilé ẹ̀ tó wà ládùúgbò Ilé Márùn-ún lágbègbè Ìwó Road nìbàdàn. Ẹ̀dá Onílé Ọlá jẹ́ ọ̀kan nínú àwọn àgbà tíátà tí wọ́n ní ìrírí ayé tayọ. Bó ṣe ń jà nínú eré àgbéléwò ló ń jagun lójú ayé. Lára ogun tó ti jà lójú ayé náà ni báwọn èèyàn ṣe máa ń ro ikú àti àìsàn rò ó, ṣùgbọ́n tó jẹ́ pé ńṣe ló máa ń borí gbogbo wọn. Àhesọ ìròyìn akọni inú eré Ògbórí Ẹlẹ́mọ̀ṣọ́ yìí kì í ṣe ohun tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Lọ́dún 1978, lọ́dún 47 sẹ́yìn, láriwo kọ́kọ́ gba gbogbo ayé kan pákùkọ ti kọ lẹ́yìn ọkùnrin. Èyí yóò sì ṣẹ̀yìn àárẹ̀ kékeré kan tó ṣe é nígbà náà lọ́hùn. Kò sẹ́ni tó tún gbọ́ ìròyìn aburú kan nípa ẹ̀ mọ́ fúngbà pípẹ́, àfi inú oṣù karùn-ún ọdún 2013, nígbà tí ròyìn tún ń jà rìnrìn pé bàbá Ẹ̀dá ní àìsàn rọpárọsẹ̀, táwọn kan pàápàá gbà pé àìsàn ọ̀hún kúkú ti gbẹ̀mí ẹ̀ gan-an. Ṣùgbọ́n kàyééfì ibẹ̀ wá ni pé nǹkan kan kò tiẹ̀ ṣe é rárá lọ́tẹ̀ yìí táwọn èèyàn fi ń kéde pé olódì Ẹ̀dá Onílé Ọlá ti jáde láyé.